Orílẹ̀-èdè tí gbàgbọ́ wà pé òun ló lágbára jù ní ayé, ìyẹn orílẹ̀-èdè United States of America, wọ́n máa ti tú àṣírí ńlá nípa àwọn afẹ̀míṣòfò tó ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Bẹ́ẹ̀ ni wọ́n ti sọ iye àwọn Fúlàní afẹ̀míṣòfò tí wọ́n ní nǹkan ìjà ogun burúkú lọ́wọ́ Nàìjíríà tí wọ́n ń da Nàìjíríà láàmú, tó sì jẹ́ pé àṣírí eléyìí ìní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ńlá mú wá nínú ìròyìn tí a fẹ́ gbé jáde yìí. Kì í ṣe ìròyìn mọ́ wípé láti bí ọdún mélòó kan sẹ́yìn nínú orílẹ̀-èdè Nàìjíríà ló ti ní ìpèníjà ètò ààbò, tó jẹ́ wípé àwọn ìfẹ̀míṣòfò àti ìjínigbé ó ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà. Àwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò tó jẹ́ alákatakítí ẹ̀sìn Islam tí wọ́n lẹ́sìn Islam làwọn ń jà fún, àwọn fẹ́ sọ orílẹ̀-èdè Nàìjíríà di ti ẹlẹ́sìn Islam nìkan ṣoṣo, ìyẹn ẹgbẹ́ òṣèlú, ìyẹn ẹgbẹ́ Boko Haram, àwọn ló kọ́kọ́ ń da Nàìjíríà láàmú tí wọ́n máa ń fi bọ́ǹbù pààyàn kiri tó tún jìyàn gbé. Ṣùgbọ́n láti bí ọdún 10 sí 12 sẹ́yìn, àwọn tó tún fẹ́ gbókùn tó fẹ́ gba ìjọba mọ́ Boko Haram lọ́wọ́ báyìí, àwọn ni Fúlàní afẹ̀míṣòfò tí ìjọba pè ní báńdíìtì, tó ì jẹ́ pé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń ṣe ìjínigbé àti ìfẹ̀míṣòfò. Kódà èyí tó burú ni pé wọ́n bá jíyàn gbé tán fi gba owó, wọ́n tún lè gba owó lọ́wọ́ àwọn ẹbí ẹlòmíì tán ká tó padà pa onítọ̀hún. Ní báyìí, ọ̀rọ̀ àwọn báńdíìtì ó ti wá di wàhálà sí orílẹ̀-èdè Nàìjíríà lọ́rùn, èyí tó fẹ́ dàbí pé agbára ìjọba ò ká lójú àwọn èèyàn kan mọ́. Ṣá ò ló ọ̀sẹ̀ tá a wà yìí ní àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n máa tú àṣírí ńlá nípa àwọn báńdíìtì yìí nípasẹ̀ àjọ tó ń rí sí ọ̀rọ̀ ẹ̀sìn ní gbogbo àgbáyé lórílẹ̀-èdè Amẹ́ríkà, ìyẹn United States Commission on International Religious Freedom. Àwọn ni wọ́n máa tú àṣírí àwọn báńdíìtì àti bí wọ́n ṣe lágbára tó ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ni wọ́n tú síta nínú àṣírí tí àjọ United States Commission on International Religious Freedom tí wọ́n fi síta náà ti jẹ́ kó di mímọ̀ pé àwọn báńdíìtì yìí, 30,000, 30,000 bandits iná wà lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń ṣiṣẹ́ báyìí. Òní bẹ́ẹ̀ ni wọ́n pínra wọn sí ìsọ̀rí ìsọ̀rí lọ́nà bíi 10,000, 10,000 groups. Ó ní ni wọ́n ti yí gbogbo Nàìjíríà ká. Bẹ́ẹ̀ làwọn àjọ yìí wá jẹ́ kó di mímọ̀ wípé àárín gbùngbùn ilẹ̀ Haúsá, ìyẹn Middle Belt, àti apá gúúsù Nàìjíríà, Southern Nigeria, làwọn báńdíìtì iná ti fẹ́ máa ṣiṣẹ́. Wọn fẹ́ ṣiṣẹ́ lọ́dọ̀ àwọn Haúsá àti Fúlàní púpọ̀ jù, tó jẹ́ pé àárín gbùngbùn ilẹ̀ Haúsá, ìyẹn North Central, àti ọ̀dọ̀ Yorùbá, Ìgbò àti Ìjọ ni wọ́n ti fẹ́ máa ṣiṣẹ́. Àwọn àjọ United States Commission on International Religious Freedom wọ́n tó wá jẹ́ kó di mọ̀ pé ibi tí àwọn Kìrìsìtẹ́nì tá bá pọ̀ sí jù tàbí ìlú tí àwọn Kìrìsìtẹ́nì pọ̀ sí jù ní àárín gbùngbùn ilẹ̀ Haúsá àti apá gúúsù Nàìjíríà ní àwọn afẹ̀míṣòfò yìí òun ni wọ́n ti fẹ́ máa ṣiṣẹ́ jù. Tó sì ní ló tilẹ̀ jẹ́ pé wọ́n sì ní bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ náà ń kan àwọn mùsùlùmí, ṣùgbọ́n tán ní àwọn Kìrìsìtẹ́nì àwọn ló ń fara gbá jù.